Lẹ́yìn ayẹyẹ ìgbéyàwó nílùú Kano ní ààfin ọba Bichi, Ààrẹ Muhammadu Buhari tún fi àkànṣe àwẹ̀jẹwẹ̀mu sí ìlú Àbújá tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Yorùbá bọ̀ wọ́n ní nítorí owó bá ṣe tì ilẹ̀ ní gbé, ọmọ ààrẹ ò gbọ́dọ̀ máa ṣe ìgbéyàwó kí ayé ó mọ̀ gbọ́ kọ́rùn ó mọ̀ mọ̀. Pẹ̀lú bí ìgbéyàwó Yusufu àti Zara tí ń ṣe ọmọ ọba ìlú kan nílùú Kano tí ó ti wáyé lánàá òde òní. Gbogbo àwọn ọmọ aláṣẹ ìjọba, àwọn ọmọ ìgbìmọ̀ ìjọba, àwọn sàràkí sàràkí, àwọn èèyàn kàǹkàǹkà ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn olóṣèlú tó lórúkọ tó lórúkọ bíi olórí àwọn aṣòfin, bíi igbákejì ààrẹ àtàwọn oríṣiríṣi àwọn èèyàn ní ń bẹ l'Àbújá báyìí bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, tí wọ́n ń ṣe àwẹ̀jẹwẹ̀mu fún ọkọ àti ìyàwó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó, èyí tí ń ṣe Yẹ́sùfù àti ìyàwó rẹ̀ Zara. Wọ́n ní tó bá bọ̀ wọ́n ní a ti ń ṣègbéyàwó nílẹ̀ yìí, àrà ọ̀tọ̀ ni ti Yẹ́sùfù àti Zara jẹ́ o. Kí lẹ́yìn náà rò, kí lẹ rò pé ó ṣẹlẹ̀ nígbà tá ààrẹ ń ṣe ìgbéyàwó ọmọ ààrẹ? Ẹ rí i pé yóò ládùn, yóò lóyin. Wọ́n ní ata yóò dùn, gbọ́ngbọ́n yóò kàn sí. Ẹ rí, ẹ wo Yẹ́sùfù àti ìyàwó rẹ̀ tójú wọn gún régé. Àwọn èèyàn náà ń ṣe ìdárayá. Rí ẹni tí ń ta kínní bíi ti àwọn Haúsá, bíi ti ń ta bẹ́ẹ̀ náà ni ọkọ àti ìyàwó ni wọ́n ń bára wọn sọ̀rọ̀ pé ẹ rí, ọjọ́ èní yẹ wá. Olówó ni yóò mọ̀ sọ̀rọ̀ olówó, àwọn olòṣì àwọn yóò mọ̀ sọ̀rọ̀ olòṣì. Kọ́lọ́run má fi owó kàn lọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, Yorùbá Report náà ni a ní ìjù báyìí lọ. Launching ni òyìnbó ń pè é, launching ní í ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ilé ìjọba ní ìlú Àbújá lẹ́yìn ìgbà tí ayẹyẹ ṣẹlẹ̀ tán ní ìlú Kano, òní wọ́n wá fi àdàgbà rọ̀ sí ìlú Àbújá. Owó dà. Yorùbá Report náà ni.